Wẹ̀ o. Ifá ní kíyàn ara wọn ràn níbi ojúmọ́ rere tí mọ́ wálé ayé. Ifá ní kíyàn ọmọ elépo lọ́pọ̀ jáde. Ifá ní kíyàn ọmọ ọlẹ́ràn lọ́bẹ̀ ọ̀jẹ̀ra alákẹ́dùn. Ifá ní kíyàn ọmọ kíkẹ́dùn tí máa rogidán lé. Ọ̀rúnmìlà ìfálẹ̀ kú òní ọlẹ́sẹ̀.
Ọlẹ́kùn òní ọlẹ́sẹ̀ o. Ọ̀rúnmìlà ìfalẹ̀
Kú òní ọlẹ́sẹ̀ o. Ọ̀rúnmìlà ìfálẹ̀ kú òní ọlẹ́sẹ̀ o. Ìbà ìbà lèmi ọ̀fọ́jọ́ oníjó ará mi dọ̀la gbogbo ẹlẹ́gbẹ́ àwo. Ilá bá mórí balẹ̀ ilá kó. Bí kan bá mórí balẹ̀ ìkan wẹ̀wù ẹ̀jẹ̀ o. Bọ́mọ kéré-kéré kéré bá mórí balẹ̀ á bá gbà jẹun. Ìbà mọ̀mọ́ làgbà mọ̀ mórí balẹ̀ ń tó sáwó.
Ìtò sáwọ́. Ìbà mọ̀mọ́ lágbà mọ́ mórí
Balẹ̀ ń tó sáwó. Ìbà mọ̀mọ́ làgbà mórí balẹ̀ ń tó sáwó. Bẹ́ẹ̀ mẹ́rin ṣe bẹ́ẹ̀ gbóhùn erin bẹ́ẹ̀ mọ̀sá ẹ ò jíyọ̀ lọ́bẹ̀ o. Bẹ́ẹ̀ mọ̀ mi ẹ sá tí ẹ gbóhùn ẹnu mi èmi Fábùsáyọ̀ Àyọ̀ká ọmọ yòówù mí nílé Àbíọ́dún. Ìsàlẹ̀ Ọ̀yọ́ sá ní ilé bàbá mi.
Sani ilé bàbá mi o.
Ìsàlẹ̀ Ọ̀yọ́ sá ní ilé bàbá mi o. Ìsàlẹ̀ Ọ̀yọ́ sá ní ilé bàbá mi. Òní ní sọjọ́ bí mi gbogbo ẹlẹ́gbẹ́ àwọ̀ ẹ̀tẹ́ tí ẹ gbọ́ mi. Òní ọjọ́ kejì oṣù kẹwàá la bí mi sílé ayé. Ìfọjọ́jọ́dún owó kọjọ́dún rẹ gbogbo fún mi. Ìkì mi ẹ̀ lásòdè ìfàjọ́jọ́dún aláyọ̀ fún mi.
Ọjọ́ aláyọ̀ fún mi o.
Ọ̀rúnmìlà ìfàjọ́jọ́dún aláyọ̀ fún mi o. Ìkì mi ẹ̀rí kí a lọ ìfàjọ́jọ́dún aláyọ̀ fún mi. Ifá kan wá wọlé odù kan ga tẹ̀bí mi ẹ pé fa kíni. Ìka àwọn rí náà ni èmi fẹ́ pè é rí. Ìka àwọn rí náà ni èmi fẹ́ sọ́kọ rẹ̀. Ifá ní fìkà wọn rí fọkùnrùn wọn sẹ̀ o. Ẹni Ọlọ́run bá wẹ̀ ní dá sákásáká. Tí ó fún Ọ̀rúnmìlà bàbá sọdún ọdún yìí wọ́n ní bàbá oníṣe tẹ̀mí sí. Ẹbọ wọn ni ó ṣe. Ọ̀rúnmìlà sì gbẹ́bọ níbẹ̀ ó rúbọ. Ó gbé wá tùbà fésù o. Ìjì àpèsè ló ní ẹ mọ́ mú kú péré àwàdà síbi. Àìdán ló ní ẹ mọ́ mú kú dáwà wò nílé ayé o. Ọwọ́ àwa wá bewé mọ́ ní pèpèlé oko. Àwa wọn la ọjọ́ sàmọ́dún. Gbogbo ènìyàn ìfáríwá.